Èmi ò rò pé àwọn bandit tó ń jà lọ́wọ́lọ́wọ́, mi ò rò pé irú nǹkan kó wá sílé olóyè Sunday Igboho ṣàlọ́jọ́ náà, mi ò rò pé wọ́n kó lọ bá wọn nù gbó.
Wọ́n kó níṣẹ́ wọlé. Aago mélòó ni wọ́n wọlé Sunday Igboho lálẹ́ ọjọ́ tí wọ́n kó yín?
Ó ṣẹlẹ̀ ní exactly 1:35.
Lóru gànjọ́.
Ẹ̀rí olóyè Sunday Igboho, Àdògán pẹ̀lú ẹni tó jẹ́ bí ẹ̀gbọ́n olóyè. Ìgbà tó di nǹkan bí aago 9, èmi, Lady K àti ẹ̀gbọ́n mi kan à ń pè ní Ládélé. Àmọ́ lálẹ́ ijó ìkànnú àwọn àgbà òṣèré wá kí wọn. Ìgbà tó di exactly 1:30, àkọ́kọ́ ń gbọ́ "Come out." Tẹ̀sí mọ̀ wípé wọ́n ti kọ́kọ́ dáná sunlé olóyè rí. Gbogbo wájú ta lé olóyè, àwọn sójà ti lie down. To the extent pé chọ́ọ̀chì ń ṣe service lẹ́gbẹ̀ẹ́ lé olóyè tí wọ́n ń ṣèṣe òru lọ́wọ́. Àwọn sójà lọ bá wọn, DSS lọ bá wọn pé kán pa mic. Wọ́n gba gbogbo fóònù wọn pátápátá. Police station forí ko. Wọ́n di gbogbogbogbogbogbogbò. Bẹ̀rẹ̀ sí ní yin ìbọn yìí. Yíyọjú tí olóyè yọjú látòrí bákóní wọn lókè báyìí, ẹ̀yin ta nìyẹn nílé mi. Fáyà gbogbogbogbogbogbogbogbogbò. Wọ́n tó dákẹ́ láàrin ìṣẹ́jú bíi 2. Wọ́n tó tún gbé fáyà ẹ̀ mọ̀. Nígbà tó wáyé pé tẹ̀yìn ti wájú bá ti yìn tán, wọ́n sáré sẹ́yìn fún sójà ṣe máa ń ṣe yẹn. Àmì yóò tó bọ́ wájú.
Wọ́n fẹ́ fìbọn já géètì.
Géètì yẹn ò ṣeé já. Yàrá tèmi ló sì dojú kọ géètì. Aláṣọ dúdú tó fò fẹ́ǹsì wọlé. Wọ́n kàn bẹ̀rẹ̀ sí ní pèsè wọlé ni. Enter two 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 two, enter two two. Ẹbí wọn ṣe ń pèsè wọlé yẹn ni wọ́n mọ̀ ń ti pálẹ̀tì kọ̀ọ̀kan. A sì ń ṣe lórí ipa afẹ́ lọ ṣe rally ní July 3rd lẹ́kọ̀ọ́, Yorùbá Nation rally yẹn là ń ṣe lọ́wọ́.
Sójà rí ìnàrówó.
Kódà wọ́n jẹja. Tàti gbọ́ oró.
Nínú ilé.
Nínú ilé bọ́ksà mọ̀wọ̀. Tani ọba ń jíṣẹ́ fún ìyá mi pé ọ̀rọ̀ aṣọ funfun pé kú ti dé báyìí? Usman agbábọ́ọ̀lù ni, yóò ṣe wedding ní bí yóò ní ṣe jẹ́ Tuesday, yóò ṣe wedding jọ Saturday. Bó ń ṣe rí pé kéde kaba òun ti tán sókè, ó ti sá sórí roof. Ìbọn náà ìjà gbogbo roof bọ́. And unfortunately, òun ọ̀bá escape. Onígbà tí wọ́n wọnú chalet tọ̀dọ̀ tiẹ̀, wọ́n rí i pé kò sí nǹkan kan dà pé ọ̀dọ̀ alákọ̀wé lélẹ̀. Ọlọ́ọ̀lọ́ba èdè tí ó di àbáyé tí ó ṣe àbí ìyálé ìyá rẹ̀ tí kò padà. Wọ́n kàn tẹ ìkànnú àwọn PVC àbí nǹkan mọ́lẹ̀ ní ọkàn jábọ́ sọ́wọ́n DSS. Ìbọn yẹn wọ́n yìn fún odidi 2 hours 40 something minutes ní wọ́n fi yin ìbọn. Tó bá jẹ́ wípé Àdògán lọ di bí aago 2 ní hòtẹ́ẹ̀lì yẹn ni, aburú wọn ò fò, ikú wọn ò re. Àdògán ti wá pọ́pọ́lọpọ́lọpọ́lọ́, ó ti gbẹ̀gbẹ́ mọ́tò lọ láti wọ main building láti lọ rí i pé sólóyè Sunday Igboho wà dáadáa. Wọ́n ti fi ìbọn tẹ̀lé olóyè Sunday Igboho ṣàwọnú lébàá tí wọ́n sàn wá ìyàwó olóyè. Who is this? Wọ́n wá ní two options. Option one, gbé petrol 50 litres dání. The one woman came out of the vehicle. Lẹ́gẹ́lẹ́gẹ́ báyìí ni wọ́n kàn sọ̀kalẹ̀ ni ó mú iPad dání ní sọ fún wọn pé no, Ìgbòho ń bẹ nínú ilé. They should catch him dead or alive. Báyìí náà wọ́n ẹsẹ̀ kó babaláwo mẹ́ta ni wọ́n wọlé. Obìnrin yẹn wá sọ fún wa wípé òun ti ní interaction pẹ̀lú Ìgbòho rí, pé Ìgbòho ní òsín tóun ò lè di. Obìnrin yẹn wá sọ fún wa pé Ìgbòho ló di ológbò. Yẹ̀yẹ̀ nígbà tí ń ṣe kíníkan ní sáwó kíníkan ní sáwó yá yí padà.
Wọ́n ń pọ̀fọ̀.
Ológbò kan wọ́n rí obi mẹ́ta ó tún wá. Nígbà tó bí alábá bẹ̀rẹ̀ sí ní pa ológbò. Ajẹ́pà wọn pa Sunday. Èwo ti di ológbò. Nígbà pé ológbò tó sún wọn, wọ́n bá gbé ológbò kan. Wọ́n gbé lọ, wọ́n lè tán gbé lọ tó tóbi dáadáa. Ìbóyò gangan ni Sunday. Yàrá yẹn ni ìyá tó bí olóyè Sunday Ìgbòho ṣá máa ń sùn. Who is there? Come out. Wọ́n kàn rapid ibẹ̀ ibẹ̀ nìbọn ti mú Àdògán láyà. Àdògán ò tètè kú. Torí Àdògán ń lu ọlọ́pàá. Àdògán wá ń rọ́, ó wọ́ ó wọ́ déta. So ìkànnì àwọn ọlọ́pàá rẹ̀ bó ṣe dún ní ọ̀gá mi. Ó jẹ́ àti orí ọlọ́pàá mọ́lẹ̀ báyìí. Ọ̀gá mi gbọ́ ní ṣù kíní kan ìbẹ́lẹ̀ lóògùn. Ní wọ́n ṣe resort tó pé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní yin gbogbo mọ́tò níbọn nìyẹn. Ìkànnì wọn ní abẹ́rẹ́ rí ní mo ní ọ̀daràn ti rówó kó gbogbo mọ́tò báyìí jọ. Mọ́tò kan tó wá bẹ̀rẹ̀ sí ní sunkún ní G-Wagon. Náà ṣe kó àánú àti wọnú mọ́tò. Mọ́tò line up láti ilé olóyè Sunday Igboho dé junction Soka, mọ́tò army. Gbogbo ibi tó sọ̀rọ̀ àǹdí ilé olóyè Sunday Igboho ṣàpátápátá làwọn army sọ̀rọ̀ Express Soka dé ilé olóyè Sunday Igboho.
Express Soka. Ẹni mọ́tò sójà wà.
Sójà ó ní kókó lórí.
Àwọn ọlọ́pàá tó wà láàrin yín, ṣé wọ́n kó àwọn náà bí ọ̀daràn ni?
Wọ́n fọ́ gíláàsì ṣọ́ọ̀ṣì, wọ́n kó gbogbo fóònù wọn.
Ẹ̀ ń gbà kó ẹ̀yìn 23, níbo ni Sunday Igboho wà?
Àwọn náà ń sáré pé kí ilẹ̀ ọmọ mọ́ bá wọn. Bá a ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò nìyẹn lóru yẹn náà.
Wọ́n dà Àbújá.
Àkọ́kọ́ yà sí Èkìtì, DSS headquarters. Who is Lady K? Wọ́n pa gbogbo wa pátápátá, wọ́n wà ní unknown gunmen lọ́wọ́. Kò torí pé kété tí nǹkan yẹn ti ń ṣẹlẹ̀, Lady K ti go live. Bá a ṣe gbéra Àbújá nù. Adé Àbújá ní aago 8 alẹ́. Wọ́n wá mú aṣọ, wọ́n fún ní kálukú láṣọ, wọ́n wá ń so aṣọ mọ́ wa lójú. Pé bọ́yá ti ẹ̀fẹ́ lọ fi wá sí firing squad ní. Ẹ sójà wá láti France, wọ́n wá láti kíníkan bá bá yálà yàrá ẹ̀ẹ́dẹ́ àtòdógbó ní ẹ̀ẹ́dẹ́ àtọ̀jọ́.
Gbẹ̀dẹ̀ DSS office l'Àbújá.
Ah, nǹkan mẹ́ta tó ṣẹlẹ̀ sí nílé gbàgbé. Another country entirely ní DSS. DSS ni mo ti fi ojú mi rí Buhari. Wọ́n já gbogbo wa sí gbogbo ọmọlúwàbí àtòmí àtọkùn. Ní wọ́n ṣe mix wa máwọn bandits ni. Buhari wá bá wa ń bẹ̀ ní wọ́n kó wa wá. Buhari ní, "You, I wan divide Nigeria, I go show am pepper."
Ẹ̀yin èèyàn mi, ẹ wò ó, lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílé olóyè Sunday Ìgbòho lọ́jọ́sí tí wọ́n fi pa Àdògán àti Bọ̀dá Fatai, tí àwọn DSS àti àwọn sójà tí wọ́n parapọ̀ tí wọ́n wá sílé olóyè Sunday Ìgbòho nígbà tí wọ́n ní pé àwọn fẹ́ mú olóyè Sunday Ìgbòho. Ẹ wò ó, àṣírí ṣẹ̀ wá tú ní báyìí o. Kí ló ṣẹlẹ̀ tí àṣírí yìí kò fi tú tẹ́lẹ̀tẹ́lẹ̀? Òun ni wípé wọ́n ti wọ́ọ̀nà àwọn tí wọ́n kó pé gbogbo nǹkan tí ojú wọn rí ní Àbújá pé wọn ò gbọ́dọ̀ sọ fẹ́nikẹ́ni. Ṣùgbọ́n wàyí o, wọ́n ti wá tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí. Báwo lọ̀rọ̀ ọ̀hún ṣe jẹ́ gangan? Aago mélòó ni wọ́n wọlé olóyè Sunday Ìgbòho? Mọ́tò wo ni wọ́n gbé wá? Àwọn sójà tí wọ́n wá, láti bo ni wọ́n ti wá? Ṣé Ìbàdàn ni àtẹ̀dẹ àbí láti Àbújá? Ológbò mélòó ni wọ́n pa nílé olóyè Sunday Ìgbòho? Kí nìdí tí wọ́n fi pa àwọn ológbò ọ̀hún? Obìnrin kan Ó sọ̀rọ̀ níbẹ̀, ó ní pé olóyè Sunday Igboho ti máa ń sọ fóun pé òun máa ń paradà sí nǹkan lóríṣiríṣi. Náà báwo lobìnrin ọ̀hún, báwo ló ṣe jẹ́ sólóyè Sunday Igboho? Ológbò tí wọ́n pa lọ́jọ́ náà lọ́hùn-ún, kí ló dé tí wọ́n ṣe gbé ológbò kan nínú àwọn ológbò tí wọ́n pa? Kí ló dé tí wọ́n ṣe gbé ológbò ọ̀hún lọ sí Àbújá? Nítorí pé wọ́n tún gbòkú ológbò, wọ́n gbé lọ sí Àbújá. Báwo nìbọn ṣe ba Àdògán? Báwo nìbọn ṣe ba Bọ̀dá Fatai? Ẹ wò ó, ọ̀rọ̀ pọ̀ nínú fídíò yìí. Irú oúnjẹ wo ni wọ́n fún wọn jẹ nígbà tí wọ́n dé Àbújá? Now, nígbà tó fojú kan Buhari one on one, kí ni Buhari, kí ló sọ fún wọn? Ẹ wò ó, ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ pọ̀ nínú fídíò yìí. Ẹ jẹ́ kí n fi fídíò náà lẹ̀ kí gbogbo wa ká jọ wò ó. Ẹ jọ̀ọ́, bá a ṣe fẹ́ wo fídíò yìí, ẹ má gbàgbé, ẹ bá mi click lé subscribe button tó wà nísàlẹ̀ yẹn. Ọwọ́ yín tẹ fi ń bá wa tẹ subscribe, ẹ ò ní fi gbé ọmọ sí, ẹ ò ní fi gba lẹ́tà ìbànújẹ́ o.
Ní nǹkan bí aago mélòó ni wọ́n wọlé Sunday Igboho lálẹ́ ọjọ́ tí wọ́n wá yín wá, tí wọ́n kó yín?
Ah, ọjọ́ burúkú ni ẹ mú mi rántí. Ó dàbí ẹni pé inú oṣù ẹ̀ náà la wà yìí, torí pé ìdá méjì ọdún tí í ṣe July, ọjọ́ 1 oṣù keje ọdún 2021, ó jẹ́ ọdún má lè gbàgbé, ó jẹ́ oṣù má lè gbàgbé, ó dẹ̀ tún jẹ́ ọjọ́ má lè gbàgbé, torí wípé ẹni tó kàn ló mọ̀.
Ogun lè bínú konú.
Àwa tá a wà ń bẹ̀, tá a tó sojú wa ńlá mọ́ tójú rí. Ṣé mọ̀ pé tára àta tẹ́lòmíì tí ò sí ń bẹ̀, tí ò witness ẹ̀, tó bá ní pé ilé Sunday o, àwọn sójà tó wá bẹ́ẹ̀ o, wọ́n lé ní battalion 200, orí wí. Tó bá lé ní battalion 1 million, orí wí. Torí wípé bí èèyàn bá ń lójú ogun gan, èmi ò rò pé àwọn bandit tó ń jà lọ́wọ́lọ́wọ́, mi ò rò pé irú nǹkan kó wá sílé olóyè Sunday Igboho ṣàlọ́jọ́ náà, mi ò rò pé wọ́n kó lọ bá wọn nù gbó.
Kábíyèsí Olódùmarè, wọn kó oníṣẹ́ wọlé.
Kábíyèsí Ọlọ́run, ọkọjá bẹ́ẹ̀ nígbèsí ayé mi pé wọ́n kọ́kọ́ ń gbé mọ́tò tó ní kókó lórí wá sínú àdúgbò wá yàn wá, mo rí lójú lójú lákòókò ayé mi nù. Pé wọ́n ń gbé ambulance wá, mo rí láyé mi. Bẹ́ẹ̀ tó wá ń wá àyàn bọ̀, ẹ̀ kó babaláwo dání, mo tún rí lójú ayé mi.
Irọ́, babaláwo Haúsá.
Ah, kábíyèsí Ọlọ́run. Kó tó di wípé, because ẹ rí ngbà tí a kúrò ní detention, Ọlọ́run tù wálẹ̀, oríṣiríṣi ọ̀rọ̀ la gbọ́. Ẹlòmíín ní àwọn tó wá mo yẹ ṣe Yorùbá, French là ń sọ, kíní kan là ń sọ, igbá kan là ń wí, ìgbà bàárọ̀ tó jìnnà sóòótọ́.
Kábíyèsí Ọlọ́run.
Yorùbá pọ́nbélé.
Ọmọ náà là á rán sí náà.
Tí èé ṣe àdàmọ́lú Yorùbá, Yorùbá tó jinlẹ̀ tó kọ̀ǹk. Ẹ jẹ́ n wá sọ bó ṣe ṣẹlẹ̀ bí ìbéèrè tẹ́ béèrè pé aago mélòó ó ṣẹlẹ̀ ní exactly 1:35
Lóru gànjọ́.
AM. Ṣẹ́rí olóyè Sunday Igboho máa ń fẹ́ràn kan máa play table tennis tó bá ti di ọwọ́ alẹ́. Adogan of blessed memory, kọ́lọ́mbà ń fọ̀rún kẹ́.
Àmín.
Pẹ̀lú ẹ tó jẹ́ bí ẹ̀gbọ́n olóyè tá a mọ̀ sí Àfa Fatai, wọ́n wà ní ilé lọ́jọ́ yẹn. In fact, Àfa Fatai yẹn ṣẹ̀ṣẹ̀ ra mọ́tò Corolla, wọ́n wá gbé wá pé ah, torí kábíyèsí ni wọ́n máa ń pe olóyè Sunday Igboho yẹn, Àfa Fatai kò tún gbà pé lórí ẹbí nu. Wọ́n wá gbé wá pé mọ́tò tí mo rà yìí, ojú lórí ẹbí wa ó ṣàdúrà sí pé wọ́n á fi hàn pé mi náà ti ń ṣe dáadáa ìníyẹn bá wá. Olóyè Sunday Igboho ṣáà sì ti yọjú sí wọn láti nǹkan bí aago 7:30. Àwọn wá wò pé ilé kúkú ni mo wà, jẹ́ ń fara mọ́lé ntọ́jẹ́ kíkú wọn kà wọ́n mọ́ bẹ́ẹ̀ nù. Kò bá yẹ èmi tá a sì ń wò yìí náà, wọ́n lórí tí ó jẹ́ ẹ̀yà bó sùn yóò dìde ìlọ́fún fàtẹ̀mí náà.
Lọ́nà wo?
Ìgbà tó di nǹkan bí aago 9 tó aago 9 tó lù, ilé mi àti ilé olóyè Sunday Igboho jìnnà síra wa rárá. Àmọ́ nínú ilé olóyè Sunday Igboho, ẹ bá mọ̀ bẹ̀ dáadáa, chalet mẹ́jọ ló wà ń bẹ̀. Yàrá, bedroom, kitchen ẹyọ kọ̀ọ̀kan báwọn wájẹ́ mẹ́jọ ló sọ̀rọ̀ àná ká tó wá sọ main building. Èmi nìkan tí mo máa ń lò sí ilé ọ̀dọ̀ nítorí mi náà mo máa ń mọ jẹ́ agbẹnusọ fún ọ̀rọ̀ akitiyan ìgbìyànjú lórí pé a fẹ́ gbòmìnira àrùn Yorùbá. Mo máa ń sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀. Mo wá wà nílé ọ̀dọ̀ mi, mo wá ṣe program di nǹkan bíi aago 10 nílé. Gbogbo òta gan ti dá bíi 10:30 ṣá. Mo wá pé, ah, èmi nìkan, ah, kí ni sáà ń tì mí pé máa lọ́ọ̀dọ̀ olóyè, máa lọ́ọ̀dọ̀ olóyè. Ah, géètì ilé mi gan, géètì tí ń gbàgbọ́ kọ̀ bọ́ta, wọ́n ti tì í. Ní sáde bẹ́ẹ̀, sùkúù kan wá wà téèyàn lè gba ẹ̀gbẹ́ ẹ̀ tí wọ́n sá fi pẹ́ kọ́lọ́kọ́lọ́kọ́lọ́, èèyàn já sí ó da òsì olóyè títí tí ẹ fi wá máa lọ sí new one. Mo ṣe gbàánu pẹ̀lú mọ́tò ẹ̀gbórí tí ọjà kò ní. Mo dán gbàtà débẹ̀, èmi Lady K àti ẹ̀gbọ́n mi kan à ń pè ní Ládélé, wọ́n ní à Bọ́bí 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 Omíyalé, à ń fẹ́ jẹja àti drink omi. Kò sí wàhálà. Ó sì níbi kan tá a ti máa ń jẹja ní oríta Challenge. N bá gbé wọn nú mọ́tò, ó di ya àrẹ̀já tán. Èmi rẹja, àwọn náà rẹja. Èmi, Lady K àti bọ̀dá mi yẹn, àrẹ̀já kọ̀ọ̀kan. Èmi ra stout wípé kí n lè rí nǹkan fi tẹ̀ gbàǹbà jẹ tán. A padà sílé ní after 11. Ẹja ti tèmi àti stout mo gbé lẹ́nu yàrá, mo bọ́ síta. Lady K àti ẹ̀gbọ́n mi yẹn, àwọn wà nù yàrá, wọ́n tún ti ń rojọ́, wọ́n ti ń jẹja tí wọ́n lọ. Níbi wọ́n ti ń jẹja lọ, ẹ̀gbọ́n oorun ti gbé lọ sórí àga. Lady K náà ó ti sùn lọ. Olóyè wà ní ìta pẹ̀ládùgán. Wọ́n ń gbá table tennis. Ìgbà tó di exactly 12:45, olóyè ń receive call. Ó jẹ́ call ìyàwó wọn láti Germany. Àmọ́ lálẹ́ ìjọ́un, ìkànnú àwọn àgbà òṣèré wá kí wọn. Ọlọ́run ló ní kí yín ò tètè lọ, bí bẹ́ẹ̀ kọ́ bóyá òun kò bá kú. Mo fọ́ kọ́ bò lásìkò. Lálẹ́ ẹjọ́ yẹn, àwọn àtàdògán, àlejò kan bá wọn, bí àgbàlagbà kan ni ó bá wọn. Àwọn àdògán àbúrò rẹ̀ wá. Àdògán wá fẹ́ mú àbúrò rẹ̀ yẹn lọ sí òtẹ́ẹ̀ tó máa sùn. Àdògán àtàbúrò rẹ̀ wá lọ, torí àbúrò rẹ̀ ó kárì díẹ̀. Wọ́n jọ wá lọ pẹ̀lú kánú àwọn ọlọ́pàá. Ìyẹn ti ń lọ bí aago 12. Olóyè sì wọ́n ń gba table tennis lọ́wọ́, torí tí tó bá ti dalẹ́ báwọn olóyè ọmọ ni tó bá mọ̀ pé òun lè gbanú yín, ọyẹ bọ́ta àbàjọ mọ́ gbà ni wọ́n wá gbádìí tó wáhùn tí call ìyàwó wọn fi wá wọlé. Nígbà kọ́ ìyàwó wọn wọlé, wọ́n wá mú fóònù yẹn, wọ́n ń receive call yẹn wọnú ìyẹ̀wù wọn lọ nínú main building lọ. So àwa àyókù ti wò pé bóyá bàbá ti lọ sùn nù náà, ẹ̀jẹ̀ àti gate ká lọ sùn. Ìgbà tí wọ́n receive call tán, ó ti di bí after 1. Oníkálukú wa náà ti wà nínú yàrá. Ìgbà tó di exactly 1:30, àkọ́kọ́ ń gbọ́ "Come out, come out." Bó níbo lélẹ́yìí ti ń ṣẹlẹ̀? Ṣé ẹ ti mọ̀ wípé wọ́n ti kọ́kọ́ dáná sunlé olóyè rí? Old house. Àgbẹ̀ bọ́yá mọ àwọn abínú ẹni àwọn náà wọ́n tún náà tún dé àti ẹ̀rọ kan pé ọmọ Ológun ni.
wọ́n lè gbéjà wá.
Ojú bí ìṣẹ́jú 5 lọ, "Come out," kíní kan awó kan. Security ẹ̀gbọ́n wa kan wà tó jẹ́ bí ìtọ́ ẹ̀pọ̀ ní entrance yẹn lòún wà. Ó kàn wo kámẹ́rà ni, ìta ti kún fún sójà. Gbogbo wájú ìta lé olóyè ẹ̀ ń bá mọ bẹ̀, àwọn sójà ti lie down to the extent pé chọ́ọ̀chì tí ń ṣe service lẹ́gbẹ̀ẹ́ lé olóyè tí ń ṣèṣe òru lọ́wọ́, àwọn sójà lọ bá wọn, DSS lọ bá wọn pé kán pa mic, wọ́n gba gbogbo fóònù wọn pátápátá. Police station forí ko. Wọ́n lọ police station, wọ́n ti ọlọ́pàá mọ́nú kúlùbì kan pé torí kí wọ́n má bàa pé ilé láti ta wá lólobó pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀. "Surrender yourself now." Wọ́n kàn di gbúgbúgbúgbúgbúgbúgbú lábẹ̀rẹ̀ sí ní yin ìbọn yìí.
Sí kíni?
Sínú ilé.
Ẹ subscribe sórí channel yìí, kẹ́ ẹ dẹ̀ share ẹ̀. Láti ta.
Láti ta, generator sì ń ṣiṣẹ́ lọ́wọ́, àmì kánò yẹn. Yíyọjú tí olóyè yọjú látòrí bákónì wọn lókè bá gbé, "Ẹ̀yin ta nìyẹn nílé mi?" Olúwa o, ìbọn ń tẹ̀lé bẹ́ẹ̀ ni tatatatata tatatatata. Ẹni orí yóò dilé sẹ́ǹgbà wà nulẹ̀. Bọ̀ olóyè gẹ́gẹ́ bí akíkanjú àárín ọ̀yọ́ lọ, àmọ́ wọn ò tètè rí géètì olóyè Sunday Igboho ṣàjà. Wọ́n sàn ń peṣẹ́ níta yẹn náà, fáyà gbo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 gbò. Wọ́n tó dákẹ́ láàrin ìṣẹ́jú bíi 2, wọ́n tó gbé fáyà. Ẹ mọ̀ bí ìgbà tó wáyé pé tẹ̀yìn ti wájú bá ti yìn tán, wọ́n sáré sẹ́yìn bá sójà ṣe máa ń ṣe yẹn. Àmì yóò tó bọ́ wájú, wọ́n ń ṣe bẹ́ẹ̀.
Wọ́n fẹ́ fìbọn já géètì.
Èmi sáà wọ́n fẹ́ fìbọn já, àmọ́ géètì yẹn ò ṣeé já torí pé most entrance ilé olóyè bulletproof ni. Géètì náà sì rèé, ó strong débi pé kò sí nǹkan ṣe sí, kò já. Wọ́n gbé ladder wá, wọ́n wá pẹ̀lú sledgehammer. Ìkànnù wọn wá gbé ladder sí ibi ara lé, wọ́n ṣe ráyè jump sí inú ilé. Ilẹ̀ mẹ́lẹ́mí ti wá. Yàrá tèmi ló sì dojú kọ gate. Nígbà máa kọ́kọ́ rá lásọ dúdú, mo kọ́ wò pé ẹ sì mọ àwa èèyàn. Mo kọ́kọ́ rò lọ́kàn mi pé ẹ sorí gbé lónìí, ọkọ̀ ìyá yín ń bẹ ńlé Sunday, gbogbo yín ni yọ ẹ mọ̀ pé ẹ sì rìn yọ hàn yín lé mọ̀ àti mọ̀ ń tara mi ni. Nígbà aláṣọ dúdú tó fò fẹ́ǹsì wọlé, wọ́n kàn lọ síbi padlock géètì ní ẹ̀yìn ni, wọ́n kàn yìnbọn fún ni pa, ìyẹn kàn já ni, padlock yẹn já. Wọ́n kàn ṣí, wọ́n kàn bẹ̀rẹ̀ sí ní pèsè wọlé ni, enter two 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 two, enter two two. Ṣé bí wọ́n ṣe ń pèsè wọlé yẹn ni wọ́n mọ̀ ń ti chalet kọ̀ọ̀kan.
Tẹ wá rí waiting room olóyè nílẹ̀ yẹn kọ́kọ́ kàn téèyàn bá ti wọlé, ó wà lápá ọ̀tún báyìí. Ibẹ̀ ni ẹ̀gbọ́n wọn yẹn ti ń kírun lọ́wọ́. Àrùn méjì ní í ṣe wọ́n, wọ́n gbọ́ dáadáa, wọ́n sì tún rí dáadáa. Àwọn sà ń kírun lọ fọba tó ní wọ́n ni mo fi sọ wípé ṣe rí Ọlọ́run tá à ń wò yìí gan, ó ṣòro gbèǹjà. Ẹni tí ń kírun sọ yẹ kí wọ́n pa á. Ibi tí ti ń kírun lọ, gbàdán yẹn débi entrance, wọn ò béèrè anything, wọ́n rapid ibẹ̀ ni pẹ̀lú gbàgbọ́ pé bóyá àwọn tí ń bẹ nínú bẹ̀, bóyá nǹkan ń bẹ ń bẹ̀ tí ó fẹ́ àtàkì àwọn. Ẹ sà, gbogbo àyà ẹni báyìí ọ̀yà dùlẹ̀ ní ẹ̀jẹ̀ tó flow gbogbo nú waiting room yẹn. Fẹ́ tó bá wo fídíò yẹn gbà yẹn. Wọ́n bá ti wá ń dé chalet kọ̀ọ̀kan, wọ́n bá ti lè sọ pé, "Who is there?" Tọ́ọ̀ bá ti dán lóhùn báyìí, wọ́n da ìbọn bo bẹ̀ ni. Wọ́n fẹ́ mọ tó fẹ́ jẹ́, wọ́n sà ṣe báwọn. Èmi sì rí ọmọ tí ò ní nǹkan kan yàtọ̀ sọ́lọ́.
Ọmọ tó ra ẹja àti.
Tí mo rẹ jálẹ̀ tí ó tiẹ̀ ti sùn gan.
Ẹja ńkọ́?
Ẹja ń bẹ nígbà tó ẹ pé n ò retí wàbúrú ọ̀sẹ̀lẹ̀. Mo ti wò pé n bá jí lóru, ẹja yìí ọmọ pé nǹkan Yóò lọ o.
Yóò lọ sí.
Fíríjì sì ń bẹ. A ti ń ṣe akitiyan, à ń ṣègbìyànjú lórí ipá afẹ́ lọ ṣe rally ní July 3rd lẹ́kọ̀ọ́, Yorùbá Nation rally yẹn là ń ṣe lọ́wọ́. Èmi ni mo gba first, èmi mo àìrẹ́ gbogbo first táwọn èèyàn wọ̀. Mọ́tò mi ń bẹ ń ta, first ń bẹ ń bẹ nínú ẹ̀ bìbà. Balance owó kan wà tí mo fẹ́ san fún àwọn tó ṣe first, 450,000. Mo ti kó dání, mo kó sórí tébù lẹ́gbẹ̀ẹ́ ẹja ní sójà kọ́kọ́ kó.
Sójà rí ìnàrówó.
Kódà wọ́n jẹja sójú mi, mo ṣe ń wo ẹja.
Wọ́n jẹjọ omi yálé.
Omi nìkan ọ̀yálé gan, ọ̀ya everywhere. Mọ́tà ìgbà tí mo ti wá rí bí a ṣe ń ṣe fáwọn yòókù yìí ní kúrò, mo ti ń ké kúrò aláwo. Ọmọ kan wà ní ẹ̀gbẹ́ mi tá a jọ sùn. Ọmọ náà òun náà ń gbìyànjú lórí ọ̀rọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ díẹ̀díẹ̀. A jọ sùn, wọ́n kàn jí, mo ní, "Hello," bí ọ̀rọ̀ dé yìí, kúrò aláwo lọ́kàn o, ẹgbẹ̀rún fẹ́ǹsì kì í rórí ibú kú ti dé. Tàti ń gba oró.
Nínú ilé.
Nínú ilé, bọ́ksà mọ̀wọ̀, mo ní, "Ọlọ́run, ta ni ọba ń jíṣẹ́ fún ìyá mi pé ọ̀rọ̀ aṣọ funfun pé kú ti dé báyìí?" Bá bẹ̀rẹ̀ sí ní ké kúrò àlọ́, kò sí ní ké tán, ẹ má jẹ́ kúrò mi kúrò àlọ́ nìkan kan. Mo ṣe ń pe kúrò àlọ́ mọ́ kógun láká yé o kìnìún kan, mo sàn pé gbogbo ẹ̀ mọ́ra ń tiẹ̀ mọ́ tá a ṣe mọ́. Chalet tó ti chalet ẹgbẹ́ mi, ọ̀pọ̀ bọ́ kan wà ń bẹ̀, à ń pè ní Usman, agbábọ́ọ̀lù ni. Wọ́n mọ́ láì kó máa wálé olóyè, yóò ṣe wedding ní bí òní ṣe jẹ́ Tuesday yìí, bóni ṣe jẹ́ Wednesday yìí, yóò ṣe wedding jọ Saturday. Bó ń ṣe rí pé kíní kaba òun ti tán sókè, ó ti sá sórí roof, ìbọn náà ìjà gbogbo roof bọ́. And unfortunately, òun ọ̀bá escape, torí bàtí wọ́n wọnú chalet tọ̀dọ̀ tiẹ̀, wọ́n rí i pé ah, kò sí nǹkan kan rẹ̀ pé ọ̀dọ̀ alákọ̀wé lélẹ̀ ọlọ́ọ̀lọ́ba èdè tí ó di àbáyé tí ó ṣe àbí ìyálé ìyá rẹ̀ tí kò padà. Ọkàn tẹ ìkànnì àwọn PVC àbí nǹkan mọ́lẹ̀ ni, ọkàn jábọ́ sọ́wọ́n DSS ni. Nígbà wèrè ọjà bọ́lọ́bá tún ní sàlámà ni, "Ah, God punish you." Wọ́n bá mú sẹ́rẹ́ mi mọ̀ tí ẹ̀ dọ́dọ̀ tèmi.
Wọ́n mú àbí wọ́n pa?
Wọ́n pa.
Wọ́n mú ni.
Wọ́n mú ni. Ìgbà tí wọ́n dọ́dọ̀ tèmi, nígbà èmi ti rí ikú tí ń para wájú, èmi òkúnlẹ̀ dùn kíkún ó dé tán. Mo ti ṣílẹ̀kùnlẹ̀, mo ti akáwó òkè, mo ti wà lórí ìkúnlẹ̀. Mi wọlé tán, wọlé wọlé, "Hey, bọ́ bọ́," so wọ́n ti ń tẹ̀ mí lórí mọ́lẹ̀. "Where is your gun?" "My gun is not a gun o, èmi ò kì í yìnbọn o."
Ẹja ní bẹ́ẹ̀ yàrá.
Ẹja ní mẹ́. Ìkànnì àwọn sọ́jà ní, "God punish you, now you get this fish." Kẹ́ni kan n lè sọ̀rọ̀ mọ́. Owó mi lọ́kọ́kọ́ kó mo rí tí wéèrè kó lọ sínú bí jákẹ́ẹ̀tì kan báyìí. Mo sábà pé ẹ bá tiẹ̀ kówó, ẹ jẹja, ẹ mu stout, ẹ̀mí mi bá wà ọmọ dáa. Mo sáà ń ṣàdúrà. Wọ́n ti ní, "Ọ̀yá, move, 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 move." Wọ́n sáà mímì náà bọ́ ta. Wọ́n ti wọnú ilé main building olóyè, wọ́n ti gbé sledgehammer. Wọ́n ti gbé sledgehammer, wọ́n ti já ìkan, wọ́n ti yọ burglary níwájú.
Ọmọ tẹ́ ẹ jọ sùn yàrá ńkọ́?
Wọ́n ti mú náà. Nǹkan ò ṣe èèyàn méjì péré náà lọ́gbẹ̀mí mi. Ń sọ bẹ́ẹ̀ nìkejì náà sí lọ. Wọ́n ti wọ main building, wọ́n ti yọ burglary yẹn, because láàrin bíi kí á tó rí inú main building olóyè Sunday Igboho wọ̀, ká tó rí inú ilé gẹ́gẹ́ wọ̀, láàrin ìbọn yẹn wọ́n yìn fún odidi 2 hours 40 something minutes ni wọ́n fi yin ìbọn.
Ká tó wọ ọ̀dọ́.
Kí wọ́n tó rí inú ilé wọ̀. So kété tán rí inú ilé wọ̀ báyìí, gbogbo ẹni tí wọ́n bá ti ń bá nù chalet, so ọlọ́pàá méjì ń bẹ nù ilé. Tí ẹ mọ̀ pé mo ní àdògán lọ fi àbúrò rẹ̀ sí hòtẹ́ẹ̀ tí ó sùn. Ó ti dé padà. Tó bá jẹ́ wípé àdògán lọ di bí aago 2 ní hòtẹ́ẹ̀lì yẹn ni, aburú ń fò ó, ikú ń ó re.
Níta.
Àmọ́ àdògán fẹ́ràn olóyè Sunday pọ̀, kì í fẹ́ fi wọ́n lẹ̀.
Ó padà dé. Yàrá tèmi àti yàrá ẹ̀gbọ́n mi Ládélé yẹn, yàrá tèmi ní tẹ̀gbọ́n yẹn ní Àdògán ní. Àdògán ti wá pọ́pọ́lọpọ́lọpọ́lọ́, ó ti gbẹ̀gbẹ́ mọ́tò lọ láti wọ main building láti lọ rí i pé sólóyè Sunday Igboho wà dáadáa, bàbá tó ti lọ.
Ní gbogbo ìgbà wọn.
Bí wọ́n ti fìbọn tẹ̀lé olóyè Sunday Igboho ṣàwọnú ilé báyìí tí wọ́n ráyè wọnú ilé. Àwọn tí ń sọ pé olóyè Sunday Igboho ṣà ó fo fence ni, ó ṣe gbá kan nígbà àwọn ò rí. Ìbẹ́ ní tẹ̀yìn bá rí lè ó lè fo fence.
Bẹ́ẹ̀ni.
Wọn ò rí i. Mo ṣe wọlé nìyẹn. À ń pè máa nǹkan ní Alhaji Rọ́jí Kazeem Àṣekúnlówó Emir. Àwọn ni second in command. Àwọn náà mú last lẹ́yìn tán ti mú gbogbo wa. Ìkan wà nù wa, ó jẹ́ ìyà.
Tani?
Nínú wa nígbà àwọn ọmọ tẹ orí rẹ̀ mọ́lẹ̀ báyìí, gbogbo bíbí rẹ̀ báyìí ló wù. Wọ́n nà gan. Àwọn obìnrin wà nù ilé, ọmọdé wà nù ilé, wọ́n sà ń wá ìyàwó olóyè, àmọ́ kò sí ìyàwó olóyè nù ilé. Who is this? A ní kúkú ní ìyá. Wọ́n fi iná shock obìnrin báyìí. Wọ́n rò lóye. Wọ́n wá ní two options. Option one, kí wọ́n dáná sun gbogbo ilé. Wọ́n gbé petrol 50 litres dání. The one woman came out of the vehicle. Lẹ́gẹ́lẹ́gẹ́ báyìí ni wọ́n kàn sọ̀kalẹ̀ ni ó mú iPad dání ní sọ fún wọn pé no, Ìgbòho ń bẹ nínú ilé. Pé they should catch him dead or alive. Catch him dead or alive. Ọ̀sà nígbà wá tó bí ìṣẹ́jú bíi 5, wọ́n ti kó gbogbo àwa bíi 23 Síta.
síta.
Wọ́n ti láì wá dáhùn àti wọ́n ti handcuff everybody lọ́wọ́. Wọ́n lólóyè, wọ́n sá wọ gbogbo nù main building yẹn, wọ́n á fìbọn já gbogbo roof pé bóyá olóyè sápamọ́ sí Inú roof.
inú roof.
Ọ̀sẹ̀ ń tọ́jọ́ Sunday mbẹ́. Wọ́n wá sọ̀kalẹ̀. Ìgbà yẹn wọ́n ẹsẹ̀ kó babaláwo mẹ́ta ni wọ́n wọlé. Obìnrin yẹn wá sọ fún wa wípé òun ti ní interaction pẹ̀lú Ìgbòho rí, pé Ìgbòho ní kò sí tóun ò lè dì. Obìnrin yẹn wá sọ fún wa pé Ìgbòho ló di ológbò. Yẹ̀yẹ́ tí mo fi àwọn bí mo ṣe ń jẹ́ ìrora, mo tó ń fi àwọn babaláwo ṣe yẹ̀yẹ́ nígbà tí ń ṣe kíníkan ní sáwó kíníkan ní sáwó yá yí padà.
Wọ́n ń pọ̀fọ̀.
Wọ́n ń pọ̀fọ̀. Àwọn gbé babaláwo mẹ́ta wá tí wọ́n pa kájà tí wọ́n pa gbogbo ẹ̀. Wọ́n bá tó ti ṣe ọyá yí padà sólógbò. Ológbò kan wọ́n rí òbí mẹ́ta ó tún wá.
So ológbò pọ̀ ọ̀nù ilé.
Ológbò pọ̀ nulẹ̀. Nígbà àánú bí alábá bẹ̀rẹ̀ sí ní pa ológbò pé nígbà táwọn ọba pa gbogbo ológbò, ajẹ́ bá wọn pa ọ̀tá Sunday èbó ti di ológbò. Nígbà pé ológbò tó sún wọn, wọ́n bá gbé ológbò kan, wọ́n gbé lọ, wọ́n lè tán gbé lọ tó tóbi dáadáa, ìbóyò gangan ni Sunday. Àdògán pẹ̀lú bọ̀dá mi tí mo ló wà nù yàrá Lady K, àwọn náà ti sá, wọ́n ti sá wọ main building. Àtẹ̀gbọ́n mi kan náà dúdú, wọ́n wá jọ sá sínú yàrá kan níbi main building, níbi bedroom ẹ̀, wọ́n sá pamọ́ síbẹ̀.
Ìyẹn Àdògán àti.
Àdògán, bọ̀dá mi Ládélé yẹn àti dúdú, wọ́n jọ sá pamọ́ sínú bedroom yẹn. Yàrá yẹn ni ìyá tó bí olóyè Sunday Igboho ṣá máa ń sùn. Tó bá ti wà rà, so wọ́n wá sá pamọ́ bẹ́ẹ̀ pé bóyá àwọn ará bí ò ní débẹ̀. Àwọn gbé àwọn débẹ̀, wọ́n ti ní, "Who is there? Come out." Àwọn ò sọ̀rọ̀, wọ́n kàn rapid ibẹ̀ ni.
Pẹ̀lú ìbọn.
Pẹ̀lú ìbọn. Ibẹ̀ nìbọn ti mú Àdògán láyà.
Ẹ subscribe sórí channel yìí, kẹ́ dẹ̀ share ẹ̀.
Àdògán ò tètè kú torí Àdògán ń lu ọlọ́pàá. Àdògán wa ń rọ́, ó wọ́, ó wọ́, ó wọ́ déta. So ìkànnì àwọn ọlọ́pàá rẹ̀ bó ṣe rí, ó ní, "Ah ah, ọ̀gá mi." Kí ni ń jẹ́ ọlọ́pàá? Sójà ti tẹ orí ọlọ́pàá mọ́lẹ̀ báyìí. "Ọ̀gá mi, ah, God punish you." Kíní kan ìbẹ́lẹ̀ lóògùn kíní kan ìjọ ń sọ ní ọdún tó sọ pé wọ́n ń sọ French. Ìbẹ́lẹ̀ lóògùn, ẹ máa sògùn yín báyìí. Abẹ́ rí kíní kan àwọn kan Sunday ẹ sójà tó ń DSS.
Ìyẹn
Yorùbá pẹ́ńbélé wọ́n ń sọ kìí sádàmọ́ lù kankan bẹ́ẹ̀. Ọ̀yà máa pògùn yín kíní kan. So Àdògán kò tètè kú, ó sàn ṣe ọwọ́ báyìí pé kán wá ràn òun lọ. Wọ́n ta ló fẹ́ ràn lọ? Ọlọ́pàá rẹ̀ wọ́n jẹ́ ó súnmọ́, wọ́n jẹ́ nìkan kó súnmọ́ títí títí tí tẹ̀mí fi bọ́ lára ẹ̀. Bí kan náà àwọn DSS yẹn ṣe ní, ọ̀yà, formula B, formula B, option B, option B. Kí ló option B? Wọ́n fẹ́ wet gbogbo ilé kí wọ́n dáná sí 50 litres of keg petrol wọ́n wà nílẹ̀. Ìkànnì wọn náà ló tún ní, "No, no, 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 let's pity him, let's pity him." Bí wọ́n ṣe resort tó pé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní yin gbogbo mọ́tò níbọn nìyẹn. Ìkànnì wọn ní abẹ́rẹ́ rí ní níbo ni ọ̀daràn ti rówó kó gbogbo mọ́tò báyìí jọ. Wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yin gbogbo mọ́tò ń bọn nìyẹn. Mọ́tò kan tó wá bẹ̀rẹ̀ sí ní sunkún ìní G-Wagon. Òun kàn bẹ̀rẹ̀ ẹkún tiẹ̀ ní bí wọ́n ṣe ń yìnbọn mọ́ wọ́n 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 wọ́n. Inú bá tún bí ẹ, wọ́n sàdára torí pé ó dàbí pé òun máa ń ta ọ̀tá dànù díẹ̀. Wọ́n ti kó wa nù. Mọ́tò èmi àtàlájà àṣekún wa ń ta. Wọ́n ti fọ́ gíláàsì, wọ́n ti kó gbogbo tí ń bẹ ń bẹ, owó, everything, wọ́n ti fọ́ engine, wọ́n ti yìnbọn lù ú.
Ayé àkùn yẹn ṣe kó àánú àti wọnú mọ́tò. Mọ́tò line up láti ilé olóyè Sunday Igboho dé junction Soka, mọ́tò army. Gbogbo ibi tó surround ilé olóyè Sunday Igboho ṣàpátápátá làwọn army surround. So bẹ́ẹ̀ bá léèyàn sá lọ́nbó lọ́gbà.
Mọ́tò wà láti express Soka.
Express Soka dé ilé olóyè Sunday Igboho.
Ẹni mọ́tò sójà wà.
Sójà tó ní kókó lórí with ambulance ní ẹ kó dání. Bí wọ́n ṣe kó wa nù.
Dé ibi junction ni mọ́tò ọlọ́pàá àbí mọ́tò sójà wà.
Sójà.
Àwọn ọlọ́pàá tó wà láàrin yín, ṣé wọ́n kó àwọn náà bí ọ̀daràn ni?
Bí ọ̀daràn ni. Wọ́n gbé bọn wọn, wọ́n kó gbogbo nǹkan wọn. Láti ilé olóyè dé junction Soka ní mọ́tò sójà wa, mọ́tò tó ní kókó lórí. Àwọn ṣọ́ọ̀ṣì méjì ló surround ilé olóyè, ló wà nílé olóyè. Àwọn méjèèjì náà jẹ́yà. Wọ́n fọ́ gíláàsì ṣọ́ọ̀ṣì, wọ́n kó gbogbo fóònù wọn. Now wọ́n ṣe kó wa nìyẹn. A jẹ́ 23. A jẹ́ 23.
Ẹ̀ ń gbà kó ẹ̀yìn 23, níbo ni Sunday Igboho, níbo ni olóyè wà?
Apèyàn lákìkanjú, apèyàn lákọ ní Oòduà. Ẹ ti mọ̀ pé iṣẹ́ tán bàbá bàbá rẹ̀ fún sí ń gbé lára ẹni. Àlọ́ wáyàn kí gbogbo inú ilé wo rí.
Ẹ̀yin yòókù ńkọ́?
Àwọn àyókù fùkẹ̀fùkẹ̀ ní àwọn ti kó wa. Wọ́n ti kó wa.
Ẹ ṣe dìmọ́ Sunday Igboho kẹjọ fò.
Ta ni kádìmọ̀? Ó kálukú pẹ̀lú àgbélé ìbú rẹ̀ ní lórúkọ náà. A sì lójú kan náà. Èmi ń bẹ ń chálẹ̀tì tèmi, lágbájá ń bẹ ń chálẹ̀tì tiẹ̀, sàmẹ̀dù ń bẹ ń chálẹ̀tì tiẹ̀, olóyè Sunday Igboho ń bẹ nù yàrá tiẹ̀ náà.
Yàn kàn á lórí fẹ́ǹsì pé lẹ́yìn kùlé pé àyè kan bẹ́ẹ̀ pé inú igbó lọ́jà sí.
Ẹ ń bá lọ ilé olóyè Sunday Igboho kó mú bí igbó bá wà ń bẹ̀. Bọ́ ọ bá fobì kan inú ilé onílé lọ́ọ́ jáde sí. Bó o fobì inú ilé onílé lọ́ọ́ jáde sí. Inú ilé onílé ni.
Wọ́n níbi orí fẹ́ǹsì pé ní bàbá yìí gbà lọ. Ẹ̀ tá à ń gbọ́n gbòòrò nù.
Ẹ ń bá mọ bí fẹ́ǹsì ọ̀nkọ́ wa mú wa.
Ṣé pé kò sí fẹ́ǹsì tọ́jọ́ bí wọ́n lè bọ́ọ̀lẹ̀ sínú ọ̀gẹ̀dẹ̀ nù kankan
Kò sí gbóńbẹ́, ilé ló yí aká.
Kí ló wá ṣẹlẹ̀?
Adèrò ọ̀nà náà ni. A bẹ̀rẹ̀ sí ní lọ, àwa 23. Ń lọ, à ń lọ, à ń lọ.
Ṣé ẹ jókòó ni àbí wọ́n lá ẹ̀yìn down?
Sínú
nínú mọ́tò.
Àti wọ́n àkáwọ̀ ọ̀daràn wọn àti ṣètò bí wọ́n ṣe kó wa. Ọmọ bọ́ọ̀sì tí wọ́n gbé àti ń bẹ́ ńlẹ̀.
Ẹ wá jókòó rí seat.
Wọ́n kálukú wa lójókòó.
But kò ṣe handcuff wọ́n ti yọ.
Wọn ò yọ.
Àtobìnrin náà.
Ọmọdé gan bẹ nínú wa. Obìnrin jẹ́ 11, obìnrin jẹ́ 10, ọmọdé kan wà nínú wa, ọkùnrin kékeré. Ọkùnrin jẹ́ 13, obìnrin jẹ́ 11, we are 24 in number. Ìgbà tá à ń lọ, àwọn náà ń sáré pé kí ilẹ̀ ọmọ mọ́ bá wọn. Pé ó ṣeéṣe kílẹ̀ mọ́ bá wọn káwọn èèyàn ó di bóòlù ọ̀yà mi o. Bá a ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò nìyẹn lóru yẹn náà.
Ó dà Àbújá.
Àkọ́kọ́ yà sí Èkìtì, DSS headquarters Èkìtì. Kété tá a dé Èkìtì tá a fẹ́ yà wọ́n park. Wọ́n wá ń béèrè pé who is Lady K? Torí pé ìgbésẹ̀ tó fẹ́ gbé fún wa lọ́jọ́ yẹn, Lady K ni òjì ó ṣeé ṣe. Wọ́n pa gbogbo wa pátápátá, wọ́n wà ní unknown gunmen lọ́wọ́. Bọ̀ torí pé kété tí nǹkan yẹn ti ń ṣẹlẹ̀, Lady K ti go live lórí Facebook. Ó ti bẹ̀rẹ̀ sí ní pariwo pé ilé olóyè Sunday Igboho, ìjọba Nàìjíríà ti attack ẹ o, wọ́n ti attack ẹ o. Àwọn ọ̀gá wọn ti ń wò ó. Wọ́n ti communicate wọn pé ah, wàhálà ti ṣẹlẹ̀ mẹ́rin, pé ká kó mbẹ́, ká kó mbẹ́, ká kó mbẹ́. Ìyà tí Lady K jẹnu, ìyà apó dí wọn lọ́wọ́ ọṣẹ́ wọn. Gbàdá dé yànà láti yà sí DSS headquarters lẹ́kìtì, wọ́n wá dá mọ́tò dúró. Gbogbo obìnrin tí ń bẹ nínú mọ́tò wọn wá ní wọ́n sọ̀kalẹ̀. Kódà wọn tó dá Lady K mọ̀, ìkan ń bẹ nínú wa tó jẹ́ wípé ìyàwó rẹ̀ wà ń bẹ, ìyàwó rẹ̀ náà fi ń pe Lady K. Àmọ́ torí pé yín ò lè mú mọ́ra yín ní ọkọ wò pé ẹ mú òun, ẹ tún mú ìyàwó òun, ìyàwó òun kọ́ Lady K, Lady K nu. Bí wọ́n ti dá Lady K nìkan padà nínú mọ́tò nìyẹn, wọ́n wá dá àwọn obìnrin yòókù, wọ́n já wọn lẹ̀ pẹ̀lú ọmọ kékeré yẹn, wọ́n wá fún wọn ní ₦25,000 tí n bá ṣe mistake, pé kí wọ́n fi wọ mọ́tò padà síbàdàn.
Wọ́n fi gbogbo obìnrin yòókù lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kí wọ́n rí tán fi fi wọ́n lẹ̀?
Òfin DSS, gẹ́gẹ́ bọ́n ṣe sọ, bá a ṣe gbọ́ ni pé wọ́n rí àwọn obìnrin yẹn bí aláìṣẹ̀, kúùkù, agbálẹ̀, cleaner.
Iṣẹ́ òòjọ́ náà bá débẹ̀.
Yes, wọ́n fà wọ́n yẹn lẹ̀.
Ṣùgbọ́n Lady K go live.
Lady K go live, wọ́n ní you kẹ́nìkan. Ìgbà tá a wá dé Èkìtì.
Ìgbà wọn sọ pé Lady K rèé, kí ni reaction wọn?
Ìgbà tó sọ Ìgbà tó sọ pé Lady K, wọ́n ní, "You, we will show you pepper."
ṣe fi Lady K hàn wọ́n.
Wọ́n bá tì sínú mọ́tò padà, wọ́n ní lọ yá, a bá ń lọ ó dé kẹ́ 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 asádé DSS headquarters lẹ́kìtì. Àwọn ọ̀gá wọn náà ti wá ń blame wọn pé èéṣe tẹ́ ẹ fi pààyàn. Torí pé a lò good 3 hours lẹ́kìtì. Adékìtì níbi aago 8 àárọ̀, a dẹ̀ kúrò níbi aago 11. Wọ́n lọ bá wa ra búrẹ́dì àti kóòkì pé ká jẹ.
Fẹ́ni kọ̀ọ̀kan.
Fẹ́ni kọ̀ọ̀kan.
Kábíyèsí Ọlọ́run.
Wọ́n ní a jẹ búrẹ́dì àti kóòkì sínú ìyà.
Ẹnu ò lè ràn án.
Bẹ́ẹ̀ ló ń check fídíò yẹn padà. Wọ́n sà ń wò ó, wọ́n ń wo Lady K, wọ́n ń wo fídíò, wọ́n ń wo Lady K, wọ́n ń wo fídíò pé you bá ti gbéra Àbújá nù. Níbi aago 11 yá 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 yá. A dé Àbújá ní aago 8 alẹ́.
Látàárọ̀.
Bẹ́ẹ̀ni.
Nínú ìyà.
Ń ọ̀dà Àbújá rí. Ah, Ọlọ́run dáríjì mi, mo dá Àbújá rí, àmọ́ ìlọ yàrá ń rí. Kété tá a dé ìsúnmọ́ Aso Rock, tá a ti ń wo kínní National Assembly yẹn lọ́ọ̀kan, wọ́n wá mú aṣọ, wọ́n fún ní kálukú láṣọ, wọ́n wá ń so aṣọ mọ́ wa lójú.
Bẹ́ẹ̀ ń fẹ́ ṣe bójúbójú.
Ká má fi mọ ibi tá a gbà wọlé. Bàtà ń faṣọ mọ́ gbogbo wa lójú, àwọn pé bọ́yá tiẹ̀ fẹ́ lọ fi wá sí firing squad ní, wọ́n fẹ́ pa gbogbo wa sọnù. Àbá tó ń lọ yáyáyá, kò ju bí 15 minutes ìgbà tí wọ́n faṣọ sí wa lójú yẹn ńlá débì kan, wọ́n wá ní gbogbo owó sọ̀kalẹ̀. Gbàtà lajú báyìí, ó ti di DSS headquarters l'Abuja.
Kí ló wà nínú yín gbà tẹ́ ń bọ̀ tẹ́ nínú mọ́tò? Kí ni èrò wo ní sọnù yín?
Èrò kẹ́kọ̀ọ́ ò sí lẹ́nu wájú kó ti tán lọ.
Ẹ ṣe ibi títí tán dé báyìí tó dé náà rèé. Wọn ò rẹ́rìn sí anybody.
Ẹ̀rín bò, wọn ò rẹ́rìn. Àwọn sójà ti padà lẹ́yìn wa láti Ìwó Road.
DSS ló kù.
DSS ló kù. Ẹ̀ sójà wá láti France, wọ́n wá láti kíníkan bá bá yálà yàrá ẹ̀ẹ́dẹ́ àtòdógbó ni. Ẹ̀ẹ́dẹ́ àtọ̀jọ́. Ní wọ́n ti kó sójà.
Bó lẹ́yìn ti mọ̀?
Ẹ̀ ń gbá kàwé, barracks ń bẹ lára àwọn mọ́tò kọ̀ọ̀kan.
Yorùbá wọn sì ń sọ.
Yorùbá wọn sì ń sọ.
Nígbà dé DSS office l'Abuja. Ẹ subscribe sórí channel yìí, kẹ́ dẹ̀ share ẹ̀.
Ṣẹ́ni gbà àkọ́kọ́ bọ́ọ̀lẹ̀ nù mọ́tò.
Kan bíi mẹ́ta tó ṣẹlẹ̀ tẹ́ lè gbàgbé láyé.
Wọ́n tú handcuff. Nǹkan mẹ́ta tó ṣẹlẹ̀ tí n lè gbàgbé. Ṣé rí tá a bá ní a máa sọ̀rọ̀ yín Àbújá yẹn? Aláì mo fọlọ́n tó ní ẹ̀mí mi tí n bá ṣe sí késẹ́ẹ̀tì. Yọ̀ọ́ta. Orójú rí. Tọ́lọ́pàá bá mú yàn tán halẹ̀ mọ́ tán fi ọ́ sí sẹ́ẹ̀lì kéèyàn dúpẹ́ bí family èèyàn ò rí yàn. Another country entirely ní DSS. Tọmọ ti sọnù tí ìyá ìmọ̀ bí ọ wà tó ènìrè tí ìjọ tí ó padà. Gbàtàn já wa lẹ̀, that was the first DSS ni mo ti fi ojú mi rí Buhari. Gbàtàn já wa lẹ̀, wọ́n line wa up, a tò wọlé, wọ́n kọ́ ní ká jókòó sílẹ̀ lẹ̀, wọ́n já gbogbo wa sí hòhò ọmọlúwàbí àtòbí àtọkùn.
Kò sásọ kankan lára yín.
Wọ́n ń search, yẹn ti ń wo eyín, yẹn ń wo abẹ́, yẹn ń wo gbogbo ẹ̀ pé bóyá gbóògùn bóyá ti ń.
Àtobìnrin àtọkùnrin.
Ìgbà tó ti pa pariwo pé ah obìnrin ni wọ́n tó mú Lady K bọ̀ síbi ẹ̀gbẹ́ kan báyìí. Àtàgbànú wa àtọmọdé kí ni jẹ́ pé àsákàrí mi rèé mọ́ rí ó rí kíni dey play. Alhaji Emir, Alhaji Kazeem Àṣekúnlówó Emir, àwọn lu eyín mọ́kà méjì, wọ́n lọ mú sledgehammer pàwọn èèyàn. So lẹ́yìn tán ṣe yẹn tán, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní lọ bá àwa tá à ní aṣọ. Ẹ̀gbẹ́ mo ní bọ́ksà lásán lèmi wọ̀. Wọ́n wá lọ bá wa wá aṣọ, ó wà lórí íńtánẹ̀tì, ẹ bá rí aṣọ blue kan tí mo wọ̀, aṣọ wọn ni. Wọ́n wá lọ fún gbogbo àwa tá à láṣọ yẹn ní aṣọ. Lẹ́yìn rẹ̀ báyìí wọ́n ní á jókòó lẹ̀. Kò ju 30 minutes tá a jókòó lẹ̀ lọ́wọ́ kàtó ní á dìde ni. Wọ́n bá máàcì wa lọ. Ṣé rí nígbà tí wọ́n ó ṣí ibi tí wọ́n ń kó wa lọ báyìí? President wo ni wọ́n máa ń kó kámẹ́rà síwájú rẹ̀ jù lágbàáyé? Bóyá Trump, president America, kámẹ́rà tí ń bẹ nínú bí wọ́n kó wa lọ yóò lé 1,000. Oríṣiríṣi channels, BBC, igbá kan, àwo kan, wọ́n ń parade wa, wọ́n ń parọ́ mọ́ wa.
Tá a lè já wọn.
Kò sẹ́ni tó lè sọ̀rọ̀.
Ta ló fẹ́ já wọn? Wọ́n kó oríṣiríṣi ìbọn lẹ̀, wọ́n lọ́dọ̀ wa làwọn ti kó. Ẹ̀ ta ló wá fẹ́ sọ pé ta náà bí pọ̀rípọ̀kú lákùn bàbá rẹ̀ tí wọ́n sọ pọ́dọ̀ wa kẹ́ ẹ ti kó. Wọ́n là ń yìnbọn sàn. Wọ́n là ń yìnbọn sá wọn. Rìhásà bó ṣe bẹ̀rẹ̀ nu. Ibẹ̀ la wá wà. Kò sí ẹ̀dá Ọlọ́run kan nílẹ̀ Yorùbá tọmọ bí wọ́n gbé wa lọ. Àwọn tó kó wa, wọn fà àdírẹ́sì lẹ̀, wọn sì sọ bí wọ́n kó wa lọ. Àwọn tó rí pa àyàlẹ́ Èkìtì Èkìtì wọ́n rí wọn mọ̀ pa àti mórí l'Àbújá. Underground cell mẹ́rin ní bẹ ní DSS, mẹ́rẹ̀ẹ̀rin la tọ́wò.
Láti bìkan sí bìkan.
Láti bìkan sí bìkan. Gbàtà kọ́kọ́ dé lọ́jọ́ tá a dé yẹn tán ṣe kinní fún wa tán náà kó wa sí underground, òun ló le jù. Wọ́n sọ fún wa pé ìyẹn ọmọ tí mo ló fẹ́ ṣe wedding, wọ́n sọ fún fẹ́ ṣe wedding, àwọn tó ń sọ fún pé don't worry, you go go for wedding. Bá a ṣe bẹ̀rẹ̀ nu, bí wọ́n ṣe mix wa máwọn bandit nu tí wọ́n bẹ nù cell, wọ́n yọ wá lẹ́yọ kọ̀ọ̀kan. Cell ń kò kọjá bíi tèmi àti yín jókòó sí báyìí, àmọ́ nù cell yẹn, toilet, water closet ń bẹ ń bẹ, AC ń bẹ ń bẹ.
AC.
Yes, iná AC lọ.
Èèyàn mélòó náà kó bẹ̀?
Wọ́n lè fi mẹ́jọ ọbẹ̀ ẹ sùn bí òkú báyìí ni. Ìgbà tí màá fi kúrò ní detention, ibi ẹran ẹ̀gbẹ́ ẹ̀dí mi báyìí ti ń jẹ mọ́lẹ̀. O lè sùn báyìí, ó sùn báyìí, ó fi ìhà ẹ̀gbẹ́ báyìí èè sùn. Tí yóò bá sú ọ, ó tún fa ìhà bí náà, ó fi sùn. Àwa wà ń bẹ̀ yẹn like that for good 30 days.
Lójú kan.
Lójú kan. Borí bá ń fọ́ ọ, tó o bá tètè rí àánú, wọ́n wàá gbé ọ ibi tó ti lọ gba treatment, tí wọ́n ti lọ fún ọ lóògùn, ó tó ibi sí Ìwó Road nínú compound wọn náà ni o.
Wọ́n jọ fẹsẹ̀ rìn lọ.
Ẹsẹ̀ bó mọ́tò ní bẹ́ẹ̀ bá fẹsẹ̀ rìn, bóyá èlò tó 2 hours ẹ tó dé bẹ́ẹ̀. Wọ́n sì fi handcuff sí yín lọ́wọ́, wọ́n fi sí yín lẹ́sẹ̀. Bá a ṣe wá ń lò ní. Omi tá a máa ń fi wẹ̀, gọ́tà tí ń bẹ lẹ́yìn Aso Rock, ibẹ̀ náà ti pàṣẹ omi wá. Tẹ́ bá fomi wẹ̀ báyẹn, bá ti fi wẹ̀ tó, ara wà máa yún yín bí ìgbà bá da yèrè pèsè yín la. Àwa lè ṣe àfi ká máa béèrè fún protein ní ìṣẹ́jú ìṣẹ́jú. Òkìkí tó wá kàn gbà yẹn pa ń jẹ engine oil. Ẹni tó pè lé engine oil kò ṣe mistake. Wọ́n ń pe ọbẹ̀ kan ní lúrú. Ọbẹ̀ yẹn máa ń dúdú báyìí, máa ń fà bí engine oil ni wọ́n ó fún asóúnjẹ táyì jẹ. Ibẹ̀ mo ti mọ̀ wípé tó o bá sá fún àwọn nǹkan kan fún àwọn ọ̀pọ̀ ọjọ́ kan, ìmísí máa ń wá. Ó wá di pé kò sí pé èèyàn ń sún mọ́bìnrin òwòwò kú wò àjẹun àti sọ́ di àwẹ̀. Ibẹ̀ mo Àbújá ni mo ti mọ̀ pé cowbell 10 naira ṣì ń exist. Búrẹ́dì oníbejì tá a máa ń rà ń gbà wọn bọ̀tọ̀dọ̀ wọn gùn bọ̀gọ̀lọ̀bọ̀ báyìí níjọ́ wà jẹ́ one, two, three, four, mẹ́rin ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kúlúbú kúlúbú báyìí ni wọ́n pín fẹ́yìn mẹ́rin. Wọ́n sì mú Lipton, Lipton tó yẹ pé omi inú rẹ̀ ni wọ́n bu bíi kọ́ọ̀pù báyìí ni wọ́n gbé fún yín. Lipton ẹyọ kan ẹ fi síbẹ̀ yín lọ́ọ̀jẹ̀.
Ìmísí a máa wá.
Mèsì ń wá, àwa kì í jẹ́, àwa ń sọ di àwẹ̀. So gbogbo oúnjẹ tá a bá gbà látàárọ̀ tó bá ti di àsìkò, wọ́n wá súnmọ́ lọ́n ju tá ń dálẹ̀ lọ. Irun èjà, irun èjà anímọ̀ọ́mù ń bẹ̀, pásítọ̀ gbàdúrà, a máa kírun. Bá sì bẹ̀rẹ̀ sí ní lónú, à ń bẹ lọ́hùn. Àwọn tó bá padà ń wò mí, ó padà máa rántí ọ̀rọ̀. Èmi ni mo kọ́kọ́ sọ nígbà tí Ọlọ́run fi hàn mí, tí mo sọ fún wọn pé Monday ni wọ́n fi álẹ̀, wọn sì ní fi álẹ̀ pé àwa mẹ́jọ wọn kọ́kọ́ fi ilẹ̀ nínú àwa 12, torí pé 13 ni wá. Ọlọ́pàá kan wà ń bẹ̀, Inspector General Police wá gbé ọmọ ẹ̀
kúrò láàrin.
Kúrò ń bẹ̀. Ìgbà tá a débẹ̀, nígbà tí ó di jọ́ bíi ọjọ́ karùn-ún, èmi ọmọ pé bìkan wà ń bẹ̀ yẹn tó já sí Aso Rock. Buhari wá bá wa ń bẹ̀, òní wọ́n kó wa wá. Buhari ní, "You, I wan divide Nigeria." Ah, tèmi ta, I go show am pepper àti wọ̀nà. Ọwọ́ afẹ́sẹ̀ àwọn ọ̀gá yẹn ní, "Ask you to go after lion, you are coming here with cockroaches." Àmọ́ cell tó ń pè mí sí ó opposite ti Nnamdi Kanu báyìí. So àjọ máa ń sọ̀rọ̀ àti Nnamdi Kanu. Yes, ibẹ̀ mo ti mọ̀ pé Nnamdi Kanu yìí ṣe Kírísítẹ́nì, kì í sì ṣe Júù, àwọn tí máa ń ṣe ìsìn oní ọwọ́ yẹn ni. Ìbàdàn tó rí pàǹbá Nnamdi Kanu sọ̀rọ̀, wọ́n tó kó apò ń bẹ̀, èmi wọ́n tó gbé mi lọ cell mi l'underground mi. Ìgbà tí lọ́ọ̀yà wa dé after 30 days, tí lọ́ọ̀yà yọjú, ìyẹn Barrister Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì, wọ́n bá ní àwa bíi mẹ́ta la sì wà ń bẹ̀ ń ta wà sand tá a lè sọ̀rọ̀. Àwa yẹn wọ́n wá fi álẹ̀, wọn ò mú wa jáde ká lọ rí lọ́ọ̀yà. Wọ́n wá má wọn kúrúntù tí ò lè sọ̀rọ̀, wọ́n bá kó wọn lọ pé wọ́n lọ rí lọ́ọ̀yà. Wọ́n sáré lọ́ọ̀yà wọn lọ. Lọ́ọ̀yà ti lọ gba case, ti lọ gba date court wípé ọjọ́ báyìí tí wọ́n kó wa sí court kó lè gba bail wa.
Ọjọ́ court, èmi gangan náà fowókọ̀ mi gbé case Ọ̀nàọlápọ̀ Abdulateef Adémọ́lá 11 others versus Director General DSS. Èmi tá forúkọ mi gbé case, wọn àmú mi kúrò nínú cell with the hope pé, with the belief pé bóyá adájọ́ ó fún wọn ní adjournment tí ó gùn. Ọjọ́ ìbànújẹ́ jù láyé ìníjọ́ Iléyá. Ìjọ Iléyá la gbọ́nú cell pé wọ́n ti mú olóyè Sunday Igboho ní Kòtónú. Ọjọ́ òun a sì sunkún látàárọ̀ dalẹ́, torí ìgbàgbọ́ wa ni pé ńgbà àwọn ìbára olóyè Sunday Igboho ṣàmú yóò mọ jà fún wa bá ṣe bọ́ ta. Ẹ̀rí kété tá a gbọ́ pé Haúsá wèrè kan tá a jọ wà nù cell, bandit olókà àwọn bíbù yẹn, ah, Ọlọ́run yóò tún Nàìjíríà ṣe.
Àmín.
Wọ́n ní access information débi pé, because nígbà táwa òkùnkùn gbọ́ àgbédè wọn, àwọn DSS yẹn náà bá ti wá, mo rò pé dètí ẹ̀ ń sọ tí wọ́n ti sọ fún wọn pé kìnìún kan bí wọ́n ti sọ wọn ni pé, Your boss, I don't arrest am." Èmi mo ti ẹ̀kọ́ sọ fún mi ní tí mo bá gún ọ ní ẹsẹ̀ ní ọrùn. Ó sàtẹnumọ́ kìnìún yẹn. Nígbà tí kanú DSS wá wá, ìyẹn jẹ́ Yorùbá, ìní gbàgbé rẹ̀ láìláì. Olúwa ni wọ́n máa ń pè mí ní ó kọ́ tán fún mi nígbà yẹn ní Dan Fúlàní. Wọ́n ní mo jọ Fúlàní. Wọ́n ní Dan Fúlàní, wọ́n ti mọ́gà yín o, ẹ̀ mọ̀ gbàdúrà ni.
Omi tán.
Omi tán lẹ́yìn ẹja. Èmi mo break news. Kí ló ṣẹlẹ̀? Mo ní, wọ́n ti mú Sunday o. Wọ́n ṣẹlẹ̀ rí níjọ́ léyà, size ẹran tí wọ́n máa ń fún wa rèé, èèkánná. Wọ́n ti mú Sunday o. Mo ní ọ́ ọ́ ọmọ kú ta, ìyá ò gbọ́ ọkọ̀ mọ́ bí ó kú sí ńlá wáyé ló gbà lọ́ọ̀yà wa dé. So ọjọ́ tí wọ́n fún wa fún case yẹn, wọ́n wá kó wọn wá mímí lọ. Ẹ sì mọ̀rọ̀ adájọ́ bá dájọ́ ṣe wá mú list báyìí. Kìnìkan ó ní Ọ̀nàlápọ̀ Abdulateef Adémọ́lá, wọ́n ní absent. Ah, absent bò. Ó tún pẹ́ ní kejì, ìyẹn wá. Ó pẹ́ ní kẹta, ìyẹn wá. Ó dórí ẹnì kẹyìn, absent. Adájọ́ yẹn ṣe ní wípé kí ẹ lọ present gbogbo wa pé òun fún wọn, òun ó kàn àjọ sí ọjọ́ kẹta.
Kò jẹ́ ó pẹ́.
Kò jẹ́ ọpẹ́. Ah, ìbànújẹ́ bá wọn. Kádájọ́ ti máa jọ kó sì má ṣe lọ́jọ́ kẹta, kó fẹ̀ kan ní wọ́n máa kó wa lọ sí prison. Ẹ sì àjọ nìyẹn. Wọ́n bá tó kó wa lọ, ó di DSS. Wọ́n ní agẹrun aláàgẹ̀, wọ́n ní àṣìbá aláàṣẹ bẹ́ẹ̀ sì kó aláàṣẹ délé. Nígbà tó wá dijọ́ adjournment tá a débẹ̀, fúnra wọn ní adájọ́, agbẹjọ́rò wa, Barrister Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì, ó wá bẹ̀rẹ̀ sí ní ka orúkọ oníkálukú pé bail, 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 bail. Wọn oppose bail tèmi, wọn oppose bail Alhaji Àṣekún, wọn sá oppose bail àwa mẹ́jọ. Wọ́n oppose bail àwọn mẹ́rin.
Kí wọ́n ṣe?
Wọ́n fi terrorism charge wọ́n fi kàn wọ́n. Àwọn mẹ́jọ, àwọn mẹ́rin yẹn jẹ́ Jamiu Noah Ọládélé, Lady K, Dúdú àti Haruna. Wọ́n láwọn àyókù. Whereas ṣe nígbà tó ń ṣe interview, tó ń interrogate wa, èmi bá àánú pàdé. Tí wọ́n bá fẹ́ interrogate yín, èèyàn mẹ́ta ni ó jókòó: Yorùbá, Haúsá, Ìgbò. Má parọ́ mọ́ra rẹ̀ sọ. Nígbà tí wọ́n mú mi, mo ní, "Well, and which is true." Wọ́n ní kí mò ń sẹ́ńdé olóyè. Mo ní, "I'm into solar and inverter, which I'm an expert on that." Wọ́n ní ẹ bó lọ́sẹ̀ lè ṣú ọ. Mo ní ẹ fún mi l'assignment tó bá wù yín. Wọ́n dẹ̀ ní wo bí tá a wà yìí náà bá fẹ́ ṣe inverter solar sí, kí ni ó take? Mo dẹ̀ ṣe analysis, mo dẹ̀ ṣe quotation, mo dẹ̀ fún wọn. Wọ́n ní kí n máa ṣàlàyé bó lóye ṣe lọ. Mo ní wọn ọmọ. Wọ́n ní sọ́dọ̀ ológbò ni. Mo ní bẹ́ẹ̀ bá lòdì tó ṣe gbá kan ni. Mo ní bẹ́ẹ̀ ṣe sọ náà lórí èyí. Yorùbá ni wọ́n ń sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ fún mi lédè Yorùbá.
Kíkọ́ ẹ̀ sọ báyìí.
Wípé wọ́n mọ̀ pé wọ́n lọ ń bẹ́ nínú gò tí ń jẹ́ jín ni o, fídíò rẹ̀ ń bẹ ń bí, àmọ́ òun ò ní mọ̀ọ́mọ̀ fi hàn wọ́n. Kò sì fi hàn wọ́n tóòtọ́. Wọ́n bí mi lérè pé àyù omíyalé. Mo ní no. Ẹ mọ̀ pé gbà yẹn general name mi lomíyalé. Ẹ pé nínú ilé wa, Sunday mẹ́ta là ń lò. À ń lo Adéoyè, à ń lo Ọ̀nàọlápọ̀, à ń lo Omíyalé. Ìtẹ́mi adopt ìlọ̀nà Ọlápọ̀ níbẹ̀ lórí gbogbo officials mi. Èyí táyé mọ̀ mí mọ́ tó dùn dáràn tó gbajúgbajà ńlọmíyalé. Kọ́ wá kí òrírí òrírí lórí international passport, òrírí lórí anything. So wọ́n rí.
But the DSS yẹn mọ̀.
Ọmọ.
Ojú ló fi mọ̀.
Kódà ó máa ń dìídì gbé oúnjẹ wá fún mi special nínú sẹ́.
Ṣé ẹ mọ́ra rí?
Àmọ́ kì í sóúnjẹ alálùbáríkà náà o, àmọ́ra.
Kì í sóúnjẹ alálùbáríkà.
Ẹ̀ rúrú àti sẹ̀mó. Tó bá fún gbogbo yẹn ní nǹkan, yóò fún mi lẹ́sìrà.
Ó tó stage kan, mo ní asthma, yóò lọ bá mi kó oògùn wá. Èmi ò sì ní, àmọ́ àwọn tán fi sínú cell pẹ̀lú wa ti fẹ́ kú fún asthma. Màá wá gba oògùn yẹn wà kó fún wọn, àti inhaler àti gbogbo ẹ̀, màá wá kó fún wọn.
Sọ ọkùnrin sì ni?
Ọkùnrin ni.
Ah, àánú nù o.
Àánú ni. So ìgbà tó dájọ́ wa ní àwọn fún wa ń bail pé so àwọn mẹ́rin tó ṣẹ́kù yẹn kankan kọ́kọ́ wọn padà ní pé bọ̀tà wa kò fún wa ń bail, ká wá aṣọ tí méjì méjì tó nílé sàbújá tó ti àwọn kọ̀wé. Adájọ́ ọ̀ràn wa lọ, ìkànnì ọ́ ta ló nílé sàbújá tá a fẹ́ wá bíbí sáàjọ́ máa Àbújá ni tó sì jó ṣiṣẹ́ ìjọba. Adájọ́ wa sọ fún wọn wípé kí wọ́n kó wa lọ sí prison títí tí wọ́n fi sáré yanjú bail wa. Wọn náà ti gbọ́ ẹ̀rí fi jíjẹ gan tí wọ́n kó wa báyìí. DSS ni, underground la tún bára wa. Àtúnwá ṣẹ̀ṣẹ̀ lò extra one month 4 days. Wọ́n fi wálẹ̀ ní September 2. Wọ́n ní àtọ́ bọ̀wé pé ntójú wa rí àní sọ.
Bẹ́ẹ̀ ni sọ.
Ó ṣe wá mọ́ sọ. I went silent for good 2 months. N sọ̀rọ̀. Pélé ìbáyé lómi ò ní àdògán wọn fọlá mà lórí ní kíní kan. Tọ́ bá rí òwí. Kíní kan olóyè Sunday Igboho wà wá fo fence. Tọ́ bá rí òwí. N sọ̀rọ̀. Níjọ́ tí màá sọ̀rọ̀ báyìí tí mo kàn go on Facebook live by 5,000 k lọ́wọ́ live wọ́n join mi. Bá a ṣe rìn nù. Àmọ́ dọ́là yìí ní dáríjì ìjọba Nàìjíríà.
Kí ló dé?
Ìyá mi, my mother was still very young, just age 60. Orí òkè lọ́tún lọ́sì kíní kan, ìyá ti develop high blood pressure.
Àjò ìyá.
Àjò. In fact, gbogbo owó tán ọmọ Yorùbá bùn mi ń gbà mo dé pátápátá, orí ìyá mi mo náà sí UCH.
Lára ọmọ.
Ibẹ̀ náà lẹ́mí ń gbà bọ̀. So ẹ̀mí tí Nàìjíríà ò fún mi tí Nàìjíríà gbà nù. Tí n sì ní gbàgbé láyé, ìní gbàgbé ẹ̀. Àdògán, as at the time of his death, ọmọ Àdògán ṣẹ̀ṣẹ̀ pé 4 months ni.
First born.
Last born, third.
Ah.
Second born bóyá bíi 4 years. Sí ọmọ Àdògán, àárọ̀ wa kí la pa fún sáà sọ fún pé bàbá rẹ̀ ṣèjọba Nàìjíríà ní àbíkẹ́ni. Òkú Àdògán, mo wà nú àwọn tó gbé sínú mọ́tò DSS àti ti àfáfàtáì, wọ́n wá gbé táyà lé wọn lórí láti Ìbàdàn Èkìtì. Gbàtà dẹ́kìtì tí wọ́n ti já wàhálẹ̀, wọ́n wá drive out pẹ̀lú òkú yẹn. A nígbàgbọ́ pé mọ́ṣúárì náà gbé wọn lọ àti ìfojúkùnkùn bí bá ti ń sọ̀rọ̀ yìí. Akitiyan wa ń gbà náà sì ni wípé àwọn bandit ajínigbé wọ́n ti kúnlẹ̀ Yorùbá, wọ́n fi pá báwọn ìyá wa lò pọ̀. Nítorí bí gbogbo kínní gangan ò kọjá ikú Dr. Aborode. Dr. Aborode tó lọ sí Germany, tó ṣiṣẹ́, tó wá dé, tó dá Greek something sílẹ̀, ó sì máa ń ṣe dáadáa sáwọn darandaran yìí. Àgbàdo tó bá bàjẹ́ nínú oko rẹ̀, yóò harvest gbogbo ẹ̀, yóò kó fún wa pé wọ́n fún màálù. Wọ́n dẹ̀ mú, wọ́n sì so mọ́lẹ̀ débi pé wọ́n ṣa wẹ́lẹ́wẹ́lẹ́. Nítorí wa nínú òwe ẹ̀ bá gbàgbé. Àti ikú Tolúlọpẹ́ Arótilé, the first Nigeria combatant pilot tó jọmọ Nàìjíríà, tó jọmọ Kogi State, tá à ń béèrè ńgbà náà wípé we demand justice.
Air Force lọ́mọ ọ̀hún.
Yes, Air Force. We demand justice lórí àwọn tó pa ọmọ yìí. Ẹni colleagues ẹ̀ lórí reverse ọkọ̀ pa, irú reverse wo so speed ni sáré justice dòní. Òṣàbò ò lè gbè wá ṣe wá bó o ṣe bá wa ńlá béèrè lọ́wọ́ ìjọba Nàìjíríà ńgbà yẹn. Tẹ́ ẹ bá gbàgbé, odidi ọdún 5 lolóyè Sunday Igboho ní fi ń wọlé ní ò lè délé. Ìyá tiẹ̀ náà kú. Lè pèpè àwọn ọmọ Yorùbá bá wa kẹ́dùn bọ̀, ṣé ìkẹ́dùn sọ̀rọ̀ ẹ̀mí ìyá mi padà? Ìní bàbá yìí tún níyà. Àdúrà kan tọ́lọ́ nǹkan gbà tí mo ṣe, tọ́lọ́ ń padà gbà ni pé Ọlọ́run o, ibi tí wọ́n gbé mi wáyé tí mo gbá sọ̀rọ̀, tí mo gbá gbogbo ẹ̀ kọjá yìí pẹ̀lú handcuff, Ọlọ́run jẹ́ ń padà wá bẹ̀ wá gba yìí wá gbẹ̀yẹ. I was given special invitation fún swearing aṣíwájú by MC Olúọmọ. Èmi náà dẹ̀ tún lórí ọ̀fẹ́ àti sun Maitama l'Abuja for good 14 days. Àmọ́ ọkọ̀ dúpẹ́ yùn. Mo wá gba kóòtù tí wọ́n ti dájọ́ wa kọjá, mo wá gba wájú DSS tí wọ́n ti àmọ́lé kọjá. Àmọ́ ọgbẹ́ ọkàn
ní tìyà jẹ́.
Tìyá mi jẹ́ látijọ́ náà ní tẹ́lẹ̀. Ẹ̀yin náà lẹ́jọ́ yé wa pé tí bàbá ò bá ti sínú ayé ọmọ, dígí ó ti fọ́.
Tí ìyá ò bá ti sí, wúrà ti wọ mi. Ìwọ̀n á ní méjèèjì, ìkan kú wọ́rọ́wọ́, ìkejì ìjọba Nàìjíríà ló pa á.
Ọlọ́run á dé fún yín.
So bírin àjò kò sì jẹ́
Ó ṣe jẹ́ nìyẹn. Ah, ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ balẹ̀ àdìtàn. Gbogbo ẹ̀yin ìjọba, gbogbo ẹ̀yin ẹ̀ṣọ́ aláàbọ̀, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, gbogbo ọmọ kóòtù òjèrè bí. Lẹ́yìn ìgbà náà, ǹjẹ́ ni rí àwọn èèyàn tó ṣe ń pẹ̀lẹ́ pé ẹ gbà ó lórí ìṣẹ̀lẹ̀ yìí, lórí ìṣẹ̀lẹ̀ yìí, àti pé àwọn mẹ́rin yòókù sí àpadà dá wọ́n lẹ̀?
Wọ́n padà dà wọ́n lẹ̀. Àwọn tó lo extra 2 months kí wọ́n tó padà fi wọ́n lẹ̀. Kò ṣeé ṣe ká mọ̀ rí i. Ẹ pé mo ti sọ síwájú pé gbogbo ohun tí mo rí pátá, I spend over 4 million lórí ìyá mi usage. Gbogbo ní tá a rí náà la fi tọ́jú ìyá. DSS fọ́ mọ́tò, wọ́n bá gbogbo ẹ̀jẹ̀ bóyá pé olóyè Sunday Igboho ṣe mọ́tò yẹn, àmọ́ sóṣe lò mọ́ ni. Ẹ bá ti lè wa mọ́tò láti irú bíi sí kinní kan báyìí, fault kan sí kejì ni mo yà àdọ́gbọ́n tàdá gbogbo wọ́n gbẹ̀mí mi.
Ẹ̀kẹ́ sẹ́lòmíì lọ.
Fóònù mi, wọ́n gba gbogbo phones. Recently náà ṣẹ̀ṣẹ̀ dá fóònù padà. Nígbà wọn ti ẹ̀dá padà yìí tí ẹ̀ rí tèmi, ọ̀pọ̀ fóònù ti wú.
Àwọn fóònù tán gbàǹgbà náà, wọ́n padà dá padà.
Nígbà tí dáríjì olóyè, wọ́n dá padà. Àmọ́ oore tí ìjọba Nàìjíríà lè ṣe mí tí mo fi lè dúpẹ́ tọ́pẹ́ wọn ò fi jẹ́ ọpẹ́ àdáàdá tán ni pé tó bá jẹ́ wípé òkú Àfáà Fatai àtàdògán tí wọn bá ti ṣe ní mass burial láwọn èèyàn míì, àbí wọn àti ìsúná kán jọ kán yọ̀ǹda ẹ̀ fún wa, ká lè fún wọn ní befitting burial.
Káwọn ọmọ lè mojú orí.
Káwọn ọmọ ò lè mojú orí bàbá wọn. Àdògán bímọ, kò dúró jẹun ọmọ. Àfáà Fatai sì jẹun ọmọ torí pé méjì nú ọmọ wọn àbí mẹ́ta ní wọ́n ti graduate ní yunifásitì. Àmọ́ máa Àdògán yìí dé secondary school bèlè tà ṣe pé yóò wọ yunifásitì.
Ọmọ ṣe o.
Àbígbẹ̀yìn Àdògán ọ̀dàdògán mọ̀. Ikú Àdògán sọ̀yà Àdògán di jẹ́nàjẹ́nà di bí mo ṣe ń sọ yìí, torí pé ojú àpá ò lè jojú ara, yín sì ṣe ìyá ò lè dàbí ìyá, yín ṣe bí ọmọ ò lè dàbí. Mo wá ń fi àsìkò yìí rọ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n ti ẹ̀ bójú àánú wo lóyè Sunday Igboho wípé máa bọ̀ nílé ilé rẹ tó ọkọ, máa gbé bẹ́ẹ̀, máa yan fanda padà. Àmọ́ they supposed to compensate us.
Fún ìlàkọjá yìí.
Yes, torí pé lẹ́yìn ìgbà náà tá a ti rò ó sọ́tún, tá a ti lọ tó sí, lẹ́yìn ìgbà náà wọ́n tún fẹ́, wọ́n tún post ilé mi bọ́yìn sí nlé. Ìgbà náà mo wá pàrọ̀ inú mi pọ̀dọ̀ fún ìgbà tó ti pé ìyá lọ lọ́kọ́ yẹn pé yóò dórí ìyàwó àtọmọ. Mo darapọ̀ mọ́ campaign aṣíwájú tí mo sì ṣe é tinú tọkàn pé káṣíwájú lè emerge. Wọ́n máa ń pe àwa méjèèjì lánàá the 12 disciples olóyè Sunday Igboho. Ìjọba Nàìjíríà, mo fẹ́ ká máa fò ní ká fi July 1st yìí 2021 rántí wípé ọjọ́ òun ló da ìrìn àjò ọ̀pọ̀ wa rú. Tẹ́lòmí ò tí ì rí mú tòní ó dàrú. We need to be compensated torí pé a máa rántí ọ̀rọ̀ téèyàn sọ fọmọ ọmọ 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 ni péjọ kìnìún àná tí mo jà fúnra Yorùbá o, tójú mi rí rèé o.
Tó gbẹ̀yìn ẹ̀.
Ntí ìjọba Nàìjíríà ṣe fún ìyá mi rèé o. Ntí wọ́n padà fi sán rèé o. Kí la sọ fọmọ Àdògán? Ẹ sọ fún mi.
Ṣé ẹ sì lè tún padà jà báyìí jáde?
Wẹ́, ẹni wèrè bá pàyà rẹ̀ tọ́pàrán ẹ̀ rí, ó bá rí mọ̀kálíìkì yọ sà. Ó wù wá kí ìlàkàkà yìí kó sì tẹ̀síwájú, àmọ́ ọ̀pọ̀ Yorùbá gan ọ̀ lóòótọ́, wọn sì fẹ́ wá fúnre, wọ́n sọ̀rọ̀ ó jà fún. Ìgbà tí mo lọ ṣe campaign fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ìyẹn ló cost mi ní life mi jù, torí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló jáde. Ah, ó ti dalẹ̀ ní o, kíní kan o, àwo kan o. Ìyẹn gẹ́ cost mi gan jù gbá mọ́ wà ní DSS lọ tí àti jẹun tó dogun, all because of Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Gbogbo ọmọ Yorùbá dẹ́yẹ sí mi pé mo ti dalẹ̀ Yorùbá ni. Àjọ múlẹ̀ náà, ìfẹ́ ọkàn àtìfẹ́ tí mo ní sólóyè Sunday Igboho náà mo fi ń jà fúnra Yorùbá tẹ́lẹ̀, àbí sóní special àbíkẹ́tà àti múlẹ̀ ni. Àmọ́ ká má bàa lékun méjì, ká má bàa pòfo, Yorùbá Nation rèé, kò ṣeé gbà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ò tún gbọ́dọ̀ contest kí Yorùbá ọmọ dà rẹ. Tí Yorùbá ò bá dà rẹ, olóyè Sunday Igboho ò ní wálé.
Àròjinlẹ̀ ló débẹ̀.
Ò ní wálé. Àmọ́ cost mi Ní àwọn ọ̀rọ̀ kan tí mo sọ fáwọn èèyàn gbangba kan wípé ọ̀gá mi gbé kèrègbè rán mi lómi. Ìgbà mo wá ń bọ̀, mo yọ̀ ṣubú, kèrègbè fọ́. Àwọn tó wá yọ ọmọ ṣèyàn ní pẹ̀lẹ́ náà wá ń fi mí ṣe yẹ̀yẹ́.
Ọmọ ṣe.
Àwọn Yorùbá, àwọn tá a jọ ń ṣe Yorùbá Nation ni mò ń pòwe mọ́ngbà náà. Torí during that time mo dákẹ́ ń sọ̀rọ̀ because ẹ mọ̀ pé àwọn nǹkan kan máa ń wà tọkàn wúra rẹ pé ibi tọ́rọ̀ dé sóò ní pokùnso ṣá.
Tí nǹkan dàrú.
Nǹkan dàrú tán yányán, nǹkan tán, ọ̀tán yányán ni o. Ọ̀tán yányán, kì í ṣe pọ́ tán sẹ́kù o. Tí mo jẹ́wọ́ olé débi pé landlord ń yọ roof. Àkọ́kọ́ ìgbà tá à ń ṣe struggle Yorùbá Nation.
Ọmọ ńlé ọmọ ọlọ́nà.
Tá à ń ṣe sọ, èmi sì rèé, mo ti dágbére ńlé pé bí n bá sórí ire tán yányán yìí ní wálé padà. Ẹbí ti rí mi rí i pé wọ́n lọ pàyà rẹ̀. Àwọn tí mo fẹ́ sá lọ gbà náà tó kọ̀ mí. Torí pé mo support Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tá a wá support náà rí lónìí. Ọlọ́mọdé àṣìṣe fọmọ ẹlòmíì jẹ.
Àmín.
Mo ń rọ ìjọba because lọ́jọ́ kìíní àná màá fọ opportunity yìí sọ, the Lagos State Chief of Staff Tayo Ayinde, he made some promises, they never fulfil anything.
Nígbà ẹ jáde.
Nígbà tá a lọ ṣàtìlẹ́yìn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, because mi ò gbowó lọ́wọ́ wọn, tó bá dẹ̀ rí bí receipt kan mo bọ́ta.
Tẹ́ lọ
N ta sọ fún wọn gbà yẹn ni wípé bí olóyè Sunday Igboho ṣá ó ṣe lómìnira ló jẹ́ àwa. Èmi, Alhaji Raji Kazeem Àṣekúnlówó Emir, ọmọ mi kan Sugar Boy asápọ̀, à ń pè bọ̀dá kan ní Sunday àárọ̀ àpọ̀ tá a lọ. Mo dẹ̀ sọ̀rọ̀ yín bẹ lórí Channels TV dọ́là, ń bẹ ní TVC dọ́là. Ní tí wọ́n sọ fún wa ni pé ìyà ò ní jẹ wá gbà wá tá a wá yìí kínní kan sẹ́rí ńgbà tá a kó tán ìyà jẹ sanbọnà sí ala.
Mọ̀ ṣe o.
So ṣe ti rí i pé àtigun kìíní àtigun kejì, so tí n bá wá dó neutral ní ìsìn, mi ò jẹ̀bi. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí àti dolóṣèlú àti ṣàtìlẹ́yìn tó tọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, torí bá méjì kọ́, torí pé gbogbo ògbésẹ̀ wọn sì ń báran Yorùbá láàmú, yàtọ̀ sí àwọn kùdìẹ̀ kùdìẹ̀ tí ń ṣẹlẹ̀ tí mo dẹ̀ nígbàgbọ́ pé Ọlọ́run ọba wọn yanjú ẹ̀, yóò máa gbẹ́rù orílẹ̀-èdè.
Àmín Ọlọ́run.
So mò ń rọ̀ wọ́n, mò ń tù wọ́n, àwa yẹn kí wọ́n dùn wá nú o. Mò ń sọ fúnjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ náà, torí pé gbogbo bó ṣe ṣẹlẹ̀ sí àgbà náà, gbogbo àwọn tó lọ́wọ́ ń pa ẹ̀ lámọ̀. Àmóró tíjọba dá mi, èmi gbà o. Ọlọ́run sun kálukú lẹ́sàn. Buhari náà dà lónìí. Ikú apẹni à ń pè, ikú apẹni tí ń pè ní.
Sẹ́yìn méjèèjìlá ṣé lẹ wà lálàáfíà báyìí?
A wà lálàáfíà ò, but ìgbé àfẹ́wé àwa nǹkan ọbẹ̀. Ààrẹ ni tóbi rẹ̀ sọ fún pé láyé tí n bá tún rí ọkọ ọ̀rọ̀ Yorùbá bò. Àwa ti kódà àwa méjì péré la ṣì tó gbangba sùn lọ́yẹ́ tá a sì ń jáde sọ̀rọ̀ báyìí. Èmi àti Lady K. Lady K ti wà l'Amẹ́ríkà ń sìn, èmi ń bẹ Nàìjíríà. Ọlọ́run ṣàánú wa.